أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Bàtà bàbá wíwo kí ni Ìsìláàmù ń wí, kí ló sì fẹ́, àti manhajú dáwà, torí pé lọ́dún kan náà ló ẹnu ọdún kan náà ni gbogbo oṣù mọ́kànlá tó kù. Ǹjọ́ Jímọ̀ tí ẹbẹ́ lómi bá dé Jímọ̀ báyìí, tààrà tiẹ̀ ni ó máa rán, kò ní tẹ́tí sí útúbà. Kọ́dà tẹ̀fsírì tá a wà iná ẹlòmíì bó ti jókòó tẹ̀sùbá lòun kàn ń fà lọ, kásá yìí pé ó wà ń bẹ̀ ó jókòó, bó sì ní bùkátà míì tó ń fa tẹ̀sùbá ni tẹ̀sùbá tó ń fa ni wá pé torí tiwa ló ṣe ń fa tẹ̀sùbá, kò lè ṣiṣẹ́. Èyí ni kò lè ṣiṣẹ́, kò lè ṣẹ́ ní tí. Torí èmi ò mọ tẹ̀sùbá tó wá ń fà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ tó ló wá tó fẹ́ gbọ́ Alukurani, ọkàn rẹ ó fi ń tẹ̀lé ni àbí tẹ̀sùbá ló ń tẹ̀lé? Wọ́n bá fa tẹ̀sùbá, jókòó lé rẹ ó fa tẹ̀sùbá. Bó bá gbọ́ nǹkan tí wọ́n ń kà tẹ̀fsírì ni, jókòó kó gbọ́, ó lè ọkàn ò lè kó méjì papọ̀.
Ọkàn ò lè kó méjì papọ̀.
Èyí ò ní ọ̀ afáwa nítumọ̀ mí pé ajá sí pé ọ̀tọ̀ ni nǹkan míì tí.
Tó bá lọ wá torí tẹ̀síìrì tó wá níbi tó ń fa tẹ̀síbá yóò máa fún wa ní ìtumọ̀ míì tó bá fa tẹ̀síbá jókòó lé kó fà á.
Àṣìgbọ́ àkọ́kọ́ nù ní pé àwọn yàrá sọ pé kò sí tẹ̀fsírì. Èyí tá à ń ṣe gan tẹ̀fsírì ni, torí ááyà tá à ń tú ni gbogbo ìtumọ̀ tó rọ̀ mọ́ kọ̀ọ̀kan àtẹ̀kọ́ tó wà ń bẹ̀ òun là ń sọ. Ọjẹ́ ni ẹlẹ́ẹ̀kejì, ṣẹ̀ríà ní àlìbádìí àzìlámù, ẹni wọ́n bá kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà tó fínràn òun lẹni tó ṣàbòsí parí. Ọ̀rọ̀ tí mò ń sọ kò sọ̀rọ̀ ẹ̀yìn, kò sọ̀rọ̀ ẹ̀há ń bẹ̀. Ọ̀rọ̀ tí mo sì ń sọ kò sí pé ẹ̀yin obìnrin o, ẹ túrí ńlẹ̀ o, ẹ máa jáde ń hòhò kiri o. Kò sì sí pé máwé láwà ní mọ́, má dàrún gbọ̀n sí mọ́. Kò sínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Kò sì sí èbú mi ò bú yẹn. Ṣé wọ́n ń ṣe bàjẹ́ ni tí wọ́n fi ń fèsì pé wọ́n ń bú wọn? Lẹ́lòmíì wọ́n á kà á sí èbú, wọ́n wá ń sọ̀rọ̀. Àmọ́rọ̀ tó ń sọ ni ó ti di sísáábà wípé tá a tí n bá ti ṣe nǹkan kankan bí ẹnìkan kan dìde kan bákan bákan yóò kàn bẹ̀rẹ̀ sí lóun fẹ́ takò mí, àbọ̀ òun fẹ́ fi mímọ̀ kan hàn. Òun ló wá di pé ìmíì wọ́n á ní ẹ dákẹ́ ẹ má fún lésì. Àkọ́kọ́ kọ́ ni irú tèyí, òun gún ní gan àkọ́kọ́ rẹ̀ kọ́ yìí. Lórí station ní tẹlifíṣàn ní àkọ́kọ́ orú ẹ̀kọ́ nù ni. Bàbá bẹ̀rẹ̀ àwẹ̀ bákan àbí tá bá kírun kìnní bákan, ìkan ọmọ ẹlẹ́nu wọ̀tọ̀wọ̀tọ̀ kan báyìí ni wọ́n máa bẹ̀rẹ̀ sí sọ kìnní pé Ọ̀yọ́ máa fẹ́ púrúfù ipò òun mọ kéwú. Àwọn ajá sí pé tá bá wádìí wọn lọ wádìí wọn bọ̀, á wá rí pé ọmọ dárù dáwà sọ lọ ni. Gbogbo àwọn tó ń ṣe kínní ìtẹ́ bá wádìí míì lọ, ẹ bá wọn yí pé àwọn ọmọ dárù dáwà sọ lọ. Àwọn ni ààyè yìí sì ní ìyáálé kéwú tí ibi ilá àfa yín. Àbámọ́jẹ́rìí àfa wọn Sheikh Zoglol, mo jẹ́rìí rẹ̀ pé òun kọ́ ló rán wọn, ọmọ kọ́ mọ làwọn èèyàn ni.
دام الله حياته.
Kàndánù rẹ̀ sì ni. Àwọn míì náà ọmọ dárúdáwà wọ́n máa wá wí pé ẹ champion wọn nù ní ìkan ọmọ kan tí ò níláárí kan báyìí, òun ni pàpín pé wọ́n gbà pé kìnìún wá ní à ẹ sọ fún ẹ̀yin mùdírù àbíbù lágége kó ṣọ́ra pẹ̀lú ọmọ ní ọmọ ní ẹ kìnìún kan ní o ta lòun. Mi ò ní engage rẹ̀ pẹ̀lú, mi ò fẹ́ engage rẹ̀ pẹ̀lú argumenti fún di àwọn kan náà ni pé ó kéré sí mi pátápátá ní gbogbo ọ̀nà.
Bí a farabalẹ̀.
Àǹtí rẹ̀ ìyàwó ọ̀rẹ́ mi ni. Bó bá yá sí pé kínní ni ẹni tí ọ̀rẹ́ mi ó máa bọ́ mọ́nú ilé ẹ̀ ni tí wọ́n fi sọmọ ìyàwó tẹ̀lé àǹtí rẹ̀.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ení ẹlẹ́ẹ̀kejì kéwú náà dà tó mọ̀. Mọ́ wáyé pé kéwú níyé gan ni ọdún kan ló yẹ kó fi ṣe dòkítọ́rà wọ ẹ̀ níbi tó lọ tó ti lọ ṣe dókítọ̀ só ti gbádìí sí ni. Ọdọọdún kẹlò tó wà lẹ́nu dòkítọ́rà. Wọ́n ẹ̀ sì bá wí wọn pé kí wọ́n sọ kán kìlọ̀ fún yọ́ máa ṣé wọ́n fẹ́ fà fà rẹ̀ ṣe déédéé Sheikh Adam ni. A sì tún máa wá sọ̀rọ̀ sí Sheikh Adam. Gbogbo tírẹ̀ tó ṣe bí ti bú wọn ni. Nígbà tó bú Sheikh Adam ṣé mi ni kí wọ́n àṣìrọ̀ mọ́kàsì tó ṣe ṣáì fún àbí tó àwọn tó bá ṣe ṣáì fún àwọn míì wí pé kinní kankan kan àwọn náà wọ́n wá kẹ́ síbẹ̀ wọ́n wá wí pé kinní. Nílé kéwú ẹ̀ àwọn ẹgbẹ́ ìtàn jọ jáde ń bẹ̀ wọ́n ṣe ṣáì fún yín pé àkóbá àti tí apá rẹ̀ ò lè ká ló ń fà lẹ́sẹ̀. Wọ́n á sọ di champion òun náà ṣe á ní máraka àdàbíyà òun àdàbíyà máraka òun ní máraka àdàbíyà tó ní. Ẹni tí ò gbọ́ nǹkan yé ó tún ṣe ó tún tún mi ṣe wípé ẹ̀yin Nàìjíríà mo lò ní Nàyájíra àwọn èèyàn àwọn tí aláìnílàáká iná wa kà á sí pé orí nǹkan wí Nàyájíra ó ń lọ mú kìyàsí wá wípé wá ti ju kùmẹ́sí lọ Nàìjíríyú náà ló yẹ kí n wí. Àfìríkíà nínú kìyàsí tó mú wà náà àfìríkíà Nàìjíríà ṣé wàá sínú kan náà kọ́ jámù àfìríkíà àfìríkí àfáríkọ̀ ni. Nàìjíríà nàyájíra pẹ̀lú aláìnílàákàyè àti ìmá lọ́wọ́ gbogbo nǹkan tó tíra tó sì ń júwe nì bẹ́ẹ̀ bá lọ wo tíra yẹn rí i pé kò lágbọ́yé kankan lórí ẹ̀. Ó ní jámù amal jámù
Wọ́ká.
أما الجمع جمع سالم بقسميه، فقيل إنه للقلة وقيل إنه لمطلق الجمع.
amal jámù salim. Nìṣó mingeri ti bari kila aw kasratin fayus.
قلة أو كثرة فيصلح لهما.
Wàhálàm
واعلم أن كل جمع
gbogbo jámù pátápátá
ليس له إلا وزن واحد.
waznu kan ṣo péré ló wà fún ní kìyàsí, gbogbo yòókù sàmáyé ni. Jámù ìtànpé plural kò ní wázà kò ní waznu kan ló wà fún ní kìyàsí, gbogbo yòókù sàmáyé ni. Nìṣó.
شاع بين القلة والكثرة
Ọpọ́n fún kásá ní jámù kílà kẹsìrà
كأرجل
lọ bẹ́ẹ̀.
وأفئدة.
Nìṣó.
أوزان جمع الكثرة كثيرة ولا قياس إلا لعشرة منها،
10 péré ló ní kìyàsí nú ẹ̀.
وهي فعل، فعل، فعالل، فواعل، فعائل، وأفاعل، وأفاعيل، وفعاليل، ومفاعل، ومفاعيل.
Ó wá sọ fún mi pé rùbáyí ó wá lọ gbé jámù sí Onírùbáyé kò mọ́ sí pé fàálálà fàáyìnlò àbí kíni kíni kí ló ti wí fa àlílù, ọ wá ń gbé wá, ọ wá ń sọ rándanràndan lọ́wọ́ akọ sínú kíní ní gbogbo wọn, àwọn náà wá ń gbé kíní káàkiri.
Hayyakumullah.
Àmọ́ bí tá à ń lọ kọ́ ni
Àyàbá mi
àyàbá ni. Tó bá fẹ́ ṣe nísìbà, jámù nísìbà náà wà ń bẹ̀, Nàìjírí yù ẹyọ kan, ó lè pé Nàìjírí yù náà, àmẹ́yìn ní wúwo lẹ́nu
ní sípà tiẹ̀ ní.
nísìbà sí ni
Yíò wà fáwọn ọmọ kéékèèké tó ṣẹ̀ bẹ̀rẹ̀ kéwú.
tó ṣe bẹ̀rẹ̀ kéwú, ó kó lọ ibi tó bá fúyẹ́, tí ó tí tó yá sí pé pípì ẹ̀ lẹ́nu ó fúyẹ́, ara kíkọ́ bàlágà lẹ́yìn òní náà pé má máa lo èyí tó bá wúwo tí ẹnu ó wúwo mbẹ Nàìjírí yù náà, ẹ̀rí pé èyí ò ní.
Magribi magariba.
So wọ́n wá sọ àwọn èèyàn sì ní má fún ní má fún lé sí ìfilẹ̀ kíní kankan, kíní yẹn ti wá wù wọ́n sí, ó ti wù wọ́n sí irú ẹ̀ lélẹ́yìí náà. Kan tẹ́kisì ẹlòmíì, ẹnìkan pè mí láàárọ̀ yìí, òun sì send text message sí mi o, wọ́n ní ta ni wọ́, Ọlọ́run àfa lọrin, kí n kà á, tí n bá kà á tán kí n ọ wá pa fóònù. Mo wá pe fóònù yẹn padà, ó ti switch ẹ̀ off. Wọ́n á pè ṣe rí ojo lẹ́yìn ni, ojo ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ́, kí ló ń le lára yín?
Yá mọ̀ ọ́.
Jẹ́ àmọ́ kí ni mo kọjú sí mi, kọjú sí ẹ. Èwo ni threatening lórí fóònù? Threatening wípé kíni lórí kíni? Àtàwọn míì tí wọ́n ń gbọ́ káàkiri, tẹ́lẹ̀mí kan ń gbọ́ kíní. Tó bá fẹ́ premises tí mo fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀, òun ni kí wọ́n study kó wò gbọ́ látòkè délẹ̀. Ẹni tó bá fẹ́, ẹni tó bá sọ fún yín pé o ṣe kíní kan, ń já ọ̀kan fásitì kó ń bì náà báyìí,
Bàtà bá yà lọ.
olóògbọ́rọ̀ kan, gbogbo ọ̀rọ̀ ni ó jókòó wàá gbọ́ látòkè délẹ̀.
Wàá wò wàá
Tó bá gbọ́ látòkè délẹ̀, làákàyè ni kò sì fi gbọ́, kì í ṣe pé kò mú kinní kan hóró kan bẹ̀ báyìí àti pé wọ́n ti sọ̀rọ̀ ìjáàbù, wọ́n sọ̀rọ̀ ìjáàbù mọ̀nà. Ọ̀sá Suleiman ní inú àfa ń bí ni, àbí àfa àgbà
Hayyakumullah.
irun gbọ̀nkọ́ yìí. Ṣé tọ́wá pé mo kórìíra irun gbọ̀n ni àbí bákan, ṣé àájìjọ máa wà? Àní kéké làákàyè àwọn èèyàn kí wọ́n fi làákàyè kalẹ̀, ọ̀rọ̀ ó gbèjọ́ Ọlọ́run. Ẹ̀yìn àfáà Ìsáká ajínigbẹ́sìn tó ń tú túbà ní, ó fẹ́yàwó mọ̀kọ́ náà níyàwó rẹ̀ tó bójú báyìí. Tíyàwó rẹ̀ bá sì wá ń jọ àríra tó níyàwó òun ní, mo kí, mo tún ṣe nǹkan míì fún un kárí ńgbà fúnra ìyàwó ló béèrè pé kó háùn.
Sí wọ́n ní ọ̀dà ni.
Ṣé mo ní ọ̀dà ni? Ó tẹ́ lọ́rùn ni. Àfáà Dáúdà, àfáà ńlá, àwọn ìyàwó rẹ̀, ìkànnú ìyàwó rẹ̀ àbáwọn bíi méjì àbí mélòó ni wọ́n tán jáde mọ́ríkàsì ń bí.